Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí. Ẹ rí pé ijó yẹn ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ wọ̀ mí lákínyẹmí ara. Ẹ wò ó, tí n bá ní kí n fi èní jó, kí n fi ọ̀la jó, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, tó lóde ò bá kú koríko, ojúbọ rẹ̀ kì í wú koríko. Ẹ wò ó, tá a bá ní èní là á mú, ọ̀la la ó mú. Gbogbo ẹni bá ro kúrò èmi àti yín kọ́dún yìí tó jálẹ̀, àwọn ni wọ́n máa ṣáájú wa lọ láṣọ ọba mi aláwùrábí. Ẹ wò ó, Olóyè Sunday Ìgbòho, wọ́n rán mi sí yín o. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ojúlówó ọmọlúàbí ti ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Ìgbòho wọ́n rán mi sí yín o lórí ọ̀rọ̀ kan èyí tó ń jà rìnrìn káàkiri nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ náà lágbára, ó pè fún àkíyèsí pàtàkì lórí ohun tí Olóyè Sunday Ìgbòho tí wọ́n fi rán mi sí yín ní àárọ̀ òní àbí lálẹ́, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti mọ àwò wá ní dédé àkókò yìí. Ọ̀rọ̀ yẹn màá jẹ́ kẹ́ gbọ́ lénìí. Ọ̀rọ̀ tó ti ń fa ariwo ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, àwọn ò ní bá wọn fariwo, ṣùgbọ́n àwọn ìmọ́lẹ̀ kan la fẹ́ tàn sínú òkùnkùn tó dàbí wípé kò yí àwọn èèyàn kan lórí wípé wọ́n yan Aláàfin tuntun ti ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Aláàfin Ọ̀yọ́ gangan. Ẹ má gbàgbé o, tó bá sì jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, kò jẹ́ tuntun mọ́ o, wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ti bu ọwọ́ lu ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọọba Owó Adé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan tún wá ń sọ di mímọ̀ wípé rárá o, òun kọ́ la fẹ́, ẹni tá a fẹ́ náà ní Lukman Gbadegẹṣin. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Kí ló dé táwọn èèyàn kan tún ṣe jáde wípé tó fi mọ́ àwọn ẹgbẹ́ kan, wọ́n ní rárá o, àwọn ò fẹ́ Owó Adé, Gbadegẹṣin làwọn fẹ́. Àwọn afinijọba afọbajẹ àwọn náà tún jáde lápá abìkan wípé sẹ́ àwọn ò fẹ́ Owó Adé, Gbadegẹṣin làwọn fẹ́. Wọ́n ní gómìnà ò tọ ìlànà tó yẹ kó tọ̀ nípa ti àwọn ìlànà òfin kan láti yan ẹni tí ipò náà kàn tí ń ṣe Aláàfin tuntun ti ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀, ó ń gbé mi fùkẹ̀fùkẹ̀. Mi ò mọbi tí màá ti bẹ̀rẹ̀ lénìí, ṣùgbọ́n inú mi dùn wípé ètò tòní mo fẹ́ fi yànnàná àwọn nǹkan kan tí ó ṣókùnkùn sí gbogbo àwa ní ilẹ̀ káàárọ̀ òjìrè lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n ṣẹ̀yàn yìí. Àwọn wo ni wọ́n ti jẹ ṣáájú Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí? Kí ló ń fa ariwo gan? Bí ẹ kò bá mọ̀ wípé ní èní ni ìròyìn jáde wípé àwọn afọbajẹ ní ìlú Ọ̀yọ́ ni wọ́n ti kọ ìgbésẹ̀ onímọ̀ ẹ̀rọ gómìnà Ṣèyí Mákindé wípé àwọn ò fẹ́ ẹni tí ó jẹ́ ọmọọba Prince Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Kí ló dé? Wọ́n ṣàlàyé àwọn nǹkan kan síbẹ̀ tó jẹ́ wípé mi ò ní fẹ́ dá yín lágẹ̀rọ̀ láàárọ̀ òní, lálẹ́ òní, lọ́sàn-án òní, níbikíbi dédé àsìkò yìí tẹ́ bá ti ń gbọ́ wa. Màá kọ́ yànnàná nǹkan wọ̀nyí fún yín ni kí n tó wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ́ di mímọ̀ fún yín pé báwo gan-an ló ṣe dórí Owó Adé tí wọ́n yàn gangan yìí. Àtẹ̀jáde náà ó jáde lónìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ta ni àwọn afọbajẹ wọ́n bu ọwọ́ lu ìwé kan èyí tí wọ́n fi rán ẹni tí ń ṣe amòfin wọn tó jẹ́ aṣojú amòfin wọn, ìyẹn Adékúnlé Sọbalolú. Wọ́n ní àwọn fẹ́ fi eléyìí rọ gómìnà wípé ẹni tó yàn fún àwọn yẹn àwọn ò fẹ́, torí ìlànà tó fi yàn kò bá òfin mu, is illegal and unlawful. Mo kàn yànnàná ilé ìfún yín láti jẹ́ kẹ́ ẹ mọ ibi tọ́rọ̀ dé dúró.
Ṣùgbọ́n níbi tí a wá dé dúró yìí gangan ni wípé kí ló dé táwọn èèyàn yìí ṣe ń pariwo? Kí ni àwọn nǹkan tó ń mú ariwo dání lórí ọ̀rọ̀ Aláàfin tuntun yìí? Ẹ wo fọ́nrán kan tí mo fẹ́ fi hàn yín lénìí. Fọ́nrán yẹn gangan ó ṣe àlàyé àwọn nǹkan kan nípa ti ipò Aláàfin Ọ̀yọ́ yìí. Tí ẹ bá wo fọ́nrán yìí, bó bá ṣe rí lójú ìwòye rí, tó bá ṣe rí létí yín, ẹ fi ojú ṣùnùkùn wò ó. Mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye lẹ̀ ń jókòó lẹ̀ ń gbọ́ mi ní dédé àkókò yìí. Fọ́nrán tí mo fẹ́ fi wọ̀nyí yìí kò ṣe má wò ni, kò dẹ̀ ṣe má gbọ́ ni. Kí n tó tẹ̀síwájú, ọdún lèmi, èmi kì í ṣàìmọ̀ fólóko. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun tí gómìnà ṣẹ̀ṣẹ̀ yàn yìí, òun ló di wípé ó ti mú ariwo dání lápọ̀ bìkan. Àwọn èèyàn kan sọ wípé Lukman Gbádégẹṣin ni àwọn fẹ́. Àwọn èèyàn kan sọ pé Lukman kan ni àwọn fẹ́. Àwọn kan sọ pé owó adé kọ́ làwọn fẹ́, ẹni táwọn fẹ́ leléyìí. Ṣùgbọ́n jẹ́ ká wo fọ́nrán yìí. Tẹ́ bá wo fọ́nrán yìí dáadáa, kí wàá mọ ohun tí ẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí wípé wọ́n yan Aláàfin tuntun. Báwo ló ṣe dórí Aláàfin èyí tí wọ́n yàn gangan yìí? Àwọn wo ló ti jẹ sẹ́yìn kó tó di wípé ó kan eléyìí gangan? Tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ rèé, bàbá ìtàn ni. Ẹ wo fọ́nrán yìí ká tó bẹ̀rẹ̀ sí ní mẹ́nuba ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan.
Aláàfin tuntun ti dé o, Gómìnà Mákindé ló gbé e jáde. Kò sẹ́ni tó ro ariwo náà tẹ́lẹ̀, àfi bí kinní náà ṣe gbàlú kan lójijì tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde pé Gómìnà Ṣèyí Mákindé ti yan Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹni tí wọ́n yàn ní ọmọọba Abímbọ́lá Akeem Owóadé, ẹnjìníà tó fi ìlú Canada ṣe bùgbé. Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ náà jọ àwọn èèyàn lójú ni pé gómìnà àti àwọn tí wọ́n jọ ń ṣèjọba kò fo ẹnikẹ́ni lára. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó rò ó pé ibi tí yóò ti lọ mú ọmọ oyè wá nìyí. Ibi tí àwọn èèyàn fojú sí, ọ̀nà kò bá ibẹ̀ lọ rárá ni. Bó tilẹ̀ jẹ́ láti ìdílé Agúnlóyè náà ni Mákindé ti mú ọmọ oyè, síbẹ̀ ọ̀rọ̀ náà ni bó ti jẹ́. Ọmọ Aláàfin Àtìbà ní gbogbo wọn. Nígbà tí Aláàfin Àtìbà wà láyé, Adélù Agúnlóyè ní àrẹ̀mọ rẹ̀, òun náà ló sì jọba lẹ́yìn tí bàbá rẹ̀ wàjà ní 1859. Láwàní Amúbíẹ̀yá, agogo ìjà tí ó ró kangókangó ní àrẹ̀mọ Aláàfin Adélù Agúnlóyè, nítorí òun làkọ́bí rẹ̀. Àmọ́ nígbà tí Aláàfin Adélù wàjà ní 1875, ìjà kan tó ṣẹlẹ̀ kò jẹ́ kí wọ́n mú agogo ìjà pé kó wá jọba. Kàkà bẹ́ẹ̀, Adéyẹmí Alówólódù ni wọ́n mú. Adéyẹmí yìí àbúrò ló jẹ́ sí Láwàní Amúbíẹ̀yá agogo ìjà. Nítorí pé wọn kò fi agogo ìjà jọba yìí, ó bínú kúrò ní Ọ̀yọ́ lọ sí Ìbàdàn, wọ́n sì fún un nílẹ̀ lókè Arẹmọ níbi tó kọ́lé ńlá sí. Àmọ́ nígbà tí Aláàfin Adéyẹmí àkọ́kọ́ wàjà ní 1905, wọ́n lọ pè é padà láti Ìbàdàn, wọ́n ní kó máa bọ̀ wá jẹ Aláàfin. Ó sì lo ọdún 6 lórí oyè náà. Ọmọ márùn-ún lòún bí. Ó bí Ládìgbòlù, ó bí Láwúwo, ó bí Ọ̀wọ́adé, ó bí Àgbọ̀nyín àti Tẹ̀là, ó sì bí àwọn ọmọ míì. Àmọ́ nítorí pé Láwàní Amúbíẹ̀yá agogo ìjà kò pẹ́ lórí oyè tó lo ọdún 6 péré, òyìnbó alákòóso agbègbè náà tó jẹ́ ọ̀rẹ́ ọmọ ẹ̀, ẹni tó ní gbogbo àṣẹ lọ́wọ́ láti fi ẹni tó bá wù ú jọba, ìyẹn Captain Ross, kò dúró kí àwọn Ọ̀yọ́mèsì yanjú ọ̀rọ̀. Ó pàṣẹ fún wọn pé Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlù lòún fẹ́ nípò ọba, ìyẹn ọmọ agogo ìjà. Bẹ́ẹ̀ làwọn Ọ̀yọ́mèsì fi Ládìgbòlù jọba, bó tilẹ̀ jẹ́ pé ọmọ Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ wàjà ni. Wọ́n fi jẹ Aláàfin ní 1911, òun náà sì lo ipò náà títí di 1945. Nígbà tí òun wàjà, ọmọ Adéyẹmí míì ló jọba, ìyẹn ọba Adéníran Adéyẹmí. Nígbà tí òun sì foyè sílẹ̀ lójijì nítorí ìjà òṣèlú, ọmọ Ládìgbòlù míì ló jẹ Aláàfin, Ìyẹn Bello Gbádégẹṣin Ládìgbòlù kejì. Nígbà tí òun náà sì wàjà ní 1968, Adéyẹmí kẹta, ìyẹn ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí ní Aláàfin tuntun. Ọ̀rọ̀ náà sì ti wá dàbí pé ìdílé méjì, ìyẹn ìdílé Adéyẹmí àti Ládìgbòlù nìkan ló ń jẹ Aláàfin. Èyí mú kí àwọn ọmọ agogo ìjà tó kù máa bínú pé kì í ṣe àwọn Ládìgbòlù nìkan ni Aláàfin tọ́ sí. Ìjọba sì ti yanjú ọ̀rọ̀ náà fún wọn. Èyí ló ṣe jẹ́ pé nígbà táwọn Ọ̀yọ́mèsì mú orúkọ Lukumanu Gbádégẹṣin lọ sí ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ Agúnlóyè tó kù yarí. Wọ́n ní kinní náà kì í ṣe tàwọn ọmọ Ládìgbòlù mọ́. Ohun tó sì jẹ́ kí ọ̀rọ̀ náà di ariwo láti bí ọdún 2.5 sẹ́yìn nìyẹn. Àmọ́ lọ́jọ́ Ẹtì yìí, Friday, ọjọ́ 10 oṣù kínní ọdún 2025 tuntun yìí, ìjọba Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Nídìí èyí, gómìnà náà ti pa àṣà pé kó jẹ́ ìdílé Adéyẹmí àti ti Ládìgbòlù nìkan ni yóò máa jẹ Aláàfin rẹ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ èyí ti wà bẹ́ẹ̀ láti ọdún 1875, ìyẹn 150 ọdún, 150 years sẹ́yìn. Àmọ́ kò jọ pé àwọn Ọ̀yọ́mèsì kan tí ì gbà o, nítorí ohun tí wọ́n ń sọ ni pé Gbádégẹṣin làwọn mú. Bẹ́ẹ̀ làwọn ìdílé Agúnlóyè tó kù ń sọ pé kò sí ifá kankan tó mú Gbádégẹṣin fáwọn. Ìdí igi àwọn Ọ̀wọ́adé sì ń sọ pé gbogbo àwọn làwọn fọwọ́ sí Abímbọ́lá Akeem torí òun laṣojú ìdílé àwọn. Bó bá jẹ́ kí á wo ti ìwé tí Aláàfin yìí kà tàbí iṣẹ́ tí Abímbọ́lá Ọ̀wọ́adé ń ṣe, kò sẹ́ni tí yóò sọ pé kò tọ́ ní Aláàfin. Ní Ṣakí tí ṣẹ́gbẹ́ àwọn òbí ẹ̀ lọ ló ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Níbẹ̀ náà ló sì ti ka girama ní Baptist High School lọ́dún 1992. Ẹ̀yìn náà ló kàwé ní Pólì Ìlaró, tó kàwé ní Pólì Ìbàdàn kó tó wá lọ sí yunifásitì ní London, níbi tó ti ka ìwé ní yunifásitì, tó gba oyè ọ̀mọ̀wé àkọ́kọ́, tó sì tún gba oyè ọ̀mọ̀wé kejì. Ohun tó sì ṣe pàtàkì jù ni pé iṣẹ́ àwọn ẹnjìníà ní gbogbo ìwé ẹ̀ dálé lórí, nítorí ọ̀mọ̀wé ńlá kan ni. Kó tó kúrò ní Nàìjíríà ló ti ṣiṣẹ́ ní báǹkì o. Nígbà tó sì dé ìlú òyìnbó tó kàwé tán, iléeṣẹ́ elépo bẹntiróòlù ńlá kan ní Glasgow ló ń bá ṣiṣẹ́ níbẹ̀ kó tó wá lọ sí Canada láti máa gbé. Ní orílẹ̀-èdè Canada yìí, ọ̀kan pàtàkì nínú àwọn tí wọ́n bá ìjọba ibẹ̀ ṣiṣẹ́ ni, ipò ńlá ló sì dì mú. Àmọ́ bó ti ń ṣe iṣẹ́ yìí náà ló ń fọwọ́ kan ṣe iṣẹ́ àwọn tí wọ́n ń kọ́ lẹ́tà. Iṣẹ́ akọ́lẹ́tà yìí náà ló sì ń ṣe ní Nàìjíríà tó bá ti wálé. Ọ̀pọ̀lọpọ̀ ilé àkọ́tà ló sì ti kọ́ l'Àbújá àti l'Ékòó. Èyí fi hàn pé kì í ṣe Aláàfin akúṣẹ̀ẹ́ níjọba mú. Láti inú oṣù kẹrin 2022 tí Aláàfin Lámìdí Ọláyíwọlá Adéyẹmí ti wàjà láwọn èèyàn ti ń retí ẹni tuntun tí yóò gun orí ìtẹ́ ńlá tó fi sílẹ̀ náà. Ọ̀rọ̀ náà sì ti di ohun tí ọ̀gọ̀rọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá ń béèrè ọjọ́ tí Mákindé yóò fi Aláàfin tuntun jẹ. Èdè àìyedè láàrin àwọn ìjọba, pàápàá gómìnà Mákindé àti àwọn Ọ̀yọ́mèsì pẹ̀lú ohun tí kò jẹ́ kí Aláàfin tuntun tètè jáde. Bẹ́ẹ̀ títí di bí a ṣe ń wí ní ọ̀rọ̀ náà kò tí ì tán nílẹ̀, torí àwọn Ọ̀yọ́mèsì kan gbọ́ pé ìjọba ti tún ètò láti jẹ Aláàfin gbé dìde. Lójú ẹsẹ̀ ni wọ́n sì ti gbé ìwé ńlá kan jáde pé àwọn ò ní gba irú ẹ̀ láyé, nítorí ọ̀rọ̀ náà wà ní kóòtù àti pé àwọn ti yan Lukman Gbádégẹṣin bí Aláàfin níta wọn. Ọ̀rọ̀ ti wá di bíkún ló lóko bí tàkúté ní báyìí, nítorí ìjọba ti yan Aláàfin tirẹ̀, yóò sì ṣòro kí àwọn Ọ̀yọ́mèsì tó fi Aláàfin míì jẹ, nítorí Lukman Gbádégẹṣin tí wọ́n yàn tẹ́lẹ̀ ìjọba kò bá wọn fọwọ́ sí i. Àwọn èèyàn pàápàá kò dúró de ibi tí ọ̀rọ̀ náà máa já sí rárá. Ohun tí wọ́n ń pa láriwo báyìí ni pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ọláyíwọlá Alága ló sáré ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà ní fẹ́rẹ́ jogi láti.
Ṣe gbọ́ ìmọ́lẹ̀ tó tàn sí ọ̀rọ̀ nípa ti ipò Aláàfin Ọ̀yọ́? Ṣe gbọ́ bí ẹni tí ó yànnàná ọ̀rọ̀ yẹn bó ṣe yànnàná ẹ̀ ní lóní tẹ̀léńtẹ̀lé? Gómìnà ò fún ẹnikẹ́ni lára wípé àsìkò báyìí ni wọn yóò yan ẹni yìí gangan. Ó ṣeéṣe kó jẹ́ pé eléyìí ló ń dùn àwọn èèyàn kan. Èmi ò ní rólé apá kan dápá kan sí o, torí ọ̀rọ̀ tí ò bá ṣojú ẹni ènìyàn kì í pẹ́ níbẹ̀. Àwọn tí wọ́n ń jà Wípé Owóadé kọ́ ló yẹ kó bọ́ síbẹ̀, àwọn tí wọ́n ń yọ̀ ń gbowó adé ló tọ́ sí. Ó kúkú yé wọn. Tá a bá bí wọ́n wá rí sọ, wọ́n á rí wí ìdí tí wọ́n fi tako irúfẹ́ ìgbésẹ̀ yìí. Kódà nínú àtẹ̀jáde èyí tó jáde lénìí, wọ́n sọ di mímọ̀ wípé nígbà tí wọ́n pín ìpàdé ibi tí wọ́n ti yan Owóadé, àwọn afọbajẹ kan wọn kò sí ńbẹ̀. Níbẹ̀ làwọn èèyàn kan ti ń rò pé áá, ṣé kìí ṣe pé kinní yìí, ṣé kìí ṣe pé ó ti ń rúgbó bọ̀? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọláyíwọlá Adéyẹmí kẹta, ìyẹn ọba tí ó di ipò yìí mú kẹ́yìn, àwọn rèé. Àwọn bẹ̀rẹ̀ láti ọdún 1995 sí ọdún 2002. Wọ́n bọ́ sí ipò náà. Wọ́n lò ó fún 50 ọdún, 50 years. Wọ́n ṣe àwọn àtúnṣe sí ipò Aláàfin Ọ̀yọ́ yìí. Nígbà tí àwọn kúrò ńbẹ̀ ló wá di ọ̀rọ̀ ẹni tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn ọmọọba Abímbọ́lá Akeem Owóadé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ wípé òun gangan òun ni Aláàfin Ọ̀yọ́ tuntun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bu ọwọ́ lù. Ẹ wò ó, ibi tí ń bá kù sí lónìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe àtúnṣe sí i. Torí pé ọ̀rọ̀ yìí ó ti ń fẹjú kẹ̀kẹ́, ó ti mú ariwo dání lórí pé àwọn èèyàn kan, àwọn fọbajẹ kan, wọ́n ní àwọn ò fẹ́ Owóadé, wípé kì í ṣòun ló tọ́ sí, èèyàn kan Lukman Gbádégẹṣin ló tọ́ sí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí mo kàn fẹ́ fi mú yín lọ sóko ìrántí bí ọ̀rọ̀ náà ṣe ń bọ̀, bó ṣe ń bọ̀, bó ṣe ń bọ̀, bó ṣe ń bọ̀. Ẹ̀yin tí ọ̀rọ̀ kàn lásìkò yìí ní ìlú Ìbàdàn, ní ìlú Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù tó ọ̀rọ̀ yìí. Kò sí bá a ṣe lè rólé kan ká má dápá kan sí. A kì í rìn kórí má mì. Ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká gbà á bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ẹni tí wọ́n ṣẹ̀ yàn yìí láti mú ìlọsíwájú bá ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìbàdàn. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ láti mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi ń jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn, torí wípé a kò lè rólé apá kan ká tún dá apá kan sí. A gbọ́dọ̀ ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi ò fẹ́ fi síbì kan fi ibì kan lẹ̀ ni mo kọ́ ṣe sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ tẹ́ gbọ́ ṣáájú yẹn, báwo ló ṣe lọ sí létí ìgbọ̀nyín, ẹ ti di bí wọ́n ṣe yànnàná ẹ̀. Ìyẹn gan lásán ti tó. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wò ó dáadáa. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ yìí gùn bí ẹni gbàgbọ́ tí. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ẹ̀yin tẹ̀sí ń japánú, tẹ̀ ń jà lórí ọ̀rọ̀ yìí, tẹ̀ ń mú ariwo dání, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká fi ojú lámìtọ́ wò ó kó má bàa di ohun tó yóò máa fariwo mú ìtìjú bá wa ní ilẹ̀ Yorùbá. Ó tán lẹ́nu o, ó kù síkùn lórí ọ̀rọ̀ ẹni tuntun tí wọ́n ṣe yàn gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́, ìyẹn ọmọọba Owóadé Abímbọ́lá tí wọ́n ṣèyàn sí ipò yìí. Ohun tó bá máa mú ariwo dání, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká jẹ́ kí ogun mi lásìkò yìí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n wá sọ ọ́ di mímọ̀ fún yín pé Olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, bàbá rán mi sí yín o. Wọ́n rán mi sí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire nípa ti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ wípé àwọn èèyàn kan wọ́n fẹ́ fi ṣe àwọn ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi ṣe wá lọ́nà. Tólóde ò bá kú, ojúde rẹ̀ ò ní wú koríko. Àwọn èèyàn kan ń lọ tí ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ o, láti máa ba inú ara wọn jẹ́ láì ṣe àwa nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Èèyàn kan ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri pé Olóyè Sunday Ìgbòho ọ̀tá wọn ó ti kú. Wọ́n sọ níbẹ̀rẹ̀ ètò wípé ẹni bá ro kúrò èmi àti yín nínú ọdún yìí, òun lá ṣáájú wa lọ. Kódà kò ní rẹ̀yìn ọdún yìí. Torí nǹkan burúkú ni láti máa ro ikú ro ọmọlàkejì ẹ. Kò yẹ. Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí gẹ́gẹ́ bó ṣe wá ta sí Olóyè Sunday Ìgbòho létí wípé àwọn èèyàn máa ti ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri wípé bàbá ọ̀tá yín ti kú, tí kò dẹ̀ ní ṣe, tí kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ láṣọ bàmí aláwòrán bí sí Olóyè Sunday Ìgbòho. Ló wá mú kí Olóyè Sunday Ìgbòho fúnra lára wọn wá jáde sí gbangba wálíà wípé a láì tí ì kú mi kò jẹ́ sẹ́ni tó yóò fi awọ rẹ̀ ṣe gbẹ̀du. Àwọn èèyàn kan wá jókòó, ẹ wá ń gbé ìròyìn ikú Olóyè Sunday Ìgbòho káàkiri, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ẹ̀kọ́ ti fi ojú mímu hàn. Olóyè Sunday Ìgbòho ti jáde sí gbangba wálíà láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Ọláyẹmí Kóìkì, láti ṣe àpèjúwe ìròyìn ẹlẹ́jẹ̀ ikú rẹ̀ tí wọ́n ń gbé káàkiri pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà. Gẹ́gẹ́ bí Ọláyẹmí Kóìkì ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí Olóyè Sunday Ìgbòho dẹ̀ mọ̀ sí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ti kọ wípé àwọn fẹ́ fi àsìkò yìí sọ di mímọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire. The freedom fighter said the social media post, which was shared on Seyi Tinubu Youth Battalion Facebook page, claimed further that details of his Igboho supposed death will be disclosed soon. Ah! Ta ló ń sọ orú eléyìí káàkiri? Àwọn wo ni wọ́n jọ péjú pésẹ̀ tí wọ́n sọ orú eléyìí? Ọláyẹmí Kóìkì ó wá sọ ọ́ lórúkọ Olóyè Sunday Ìgbòho wípé Kóìkì maintained that the Yoruba Nation leader is in good health and currently spending time with his family. Ṣé rí bẹ́ẹ̀? Olóyè Sunday Ìgbòho wọ́n wà ní ààyè nínú ìlera pípé, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣẹ̀yọ́ ohun tó dáa pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n wá sọ, we want to assure the general public and supporters of Yoruba Nation movement that Dr. Chief Sunday Adeyemo Igboho is alive, well and in high spirits. There is no truth to the rumor being spread by certain individual and group trying to mislead the public. Wípé wọ́n fẹ́ ṣì wá lọ́nà. Wọ́n ní kò sí òtítọ́ kan nínú ọ̀rọ̀ táwọn èèyàn kan gbé káàkiri, àwọn ẹgbẹ́ kan àbáwọn ìtẹ̀fẹ́ máa èèyàn tó jẹ́ tí wọ́n gbé ẹjọ́ yìí káàkiri. Wọ́n ní wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà ní o. Ẹ sì mọ̀ pé ohun tá a bá bá lọ ọjà là ń dojúkọ, ẹ má jẹ́ kí wọ́n ṣì wá lọ́nà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ o. This is a deliberate attempt to tarnish his image and derail the ongoing self-determination struggle. Wọ́n ní wọ́n fẹ́ fi eléyìí, wọ́n fẹ́ fi dọ̀tí Olóyè Sunday Ìgbòho ni. Wọ́n fẹ́ fi bà wọ́n lórúkọ jẹ́ ni, àti láti ṣe kíni, láti dàbàrú ìrìn àjò èyí tí à ń lépa láti gba Yorùbá Nation. Let it be known that our mission for self-determination of the Yoruba people remains strong and unshaken. Ṣé ń gbọ́? Wọ́n ní a fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé ìlépa wa láti dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀ ó sì wà síbẹ̀ gidigba, kò sóhun tí yóò yí padà o. We call on our supporters to remain vigilant and focus on our collective goals. And he said, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ síbẹ̀, ẹ̀yin tẹ́ ń gbérò yẹn lẹ́jẹ̀ kiri, ẹ má jẹ́ kí nǹkan míì kó dé bá yín o. Olóyè Sunday Ìgbòho kò kú, kò sí ohun tó máa ṣe wọ́n pírí lólógó ń jí. Akíkanjú ènìyàn ní Olóyè Sunday Ìgbòho. Ẹni bá rokúro Sunday Ìgbòho, òun gan-an ni ó máa máa lọ, torí a nífẹ̀ẹ́ wọn, a fẹ́ wọn fún ohun tá a ti bẹ̀rẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá wá jókòó, Ibikíbi tẹ́ bá ti wá, tẹ́ tí wá ń dìmọ̀ pọ̀, tẹ́ ń sọ àwọn ọ̀rọ̀, tẹ́ ń kóra yín jọ, tẹ́ ń sọ wípé olóyè Sunday Igboho ó já láìsí, ọ̀tá wọn já láìsí. Wọ́n ní àrígi ṣẹ́gi orí ara ẹ̀ ní ṣẹlẹ̀, ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé bá rẹ̀ báyìí ara rẹ̀ ní fi nà. Ẹ̀yin tẹ́ bá tún gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri lẹ́yìn eléyìí tí olóyè Sunday Igboho sọ wípé I am alive, well and healthy, ẹ̀yin gbé kiri o, ẹ ṣọ́ra yín. Ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ sí irúfẹ́ ọ̀rọ̀ yìí, ẹ jìnnà sí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó tọ́ lẹ́nu, ó kù síkùn. Àbùrọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ ó dòdìdì. Ẹ̀yin tẹ́ bá wá kọ̀ wípé ẹ fẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ fẹ́ máa gbé kiri, ohun tójú yín bá rí, ẹ fara mọ́. Ẹ jẹ́ yín kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ kan tún ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ni o, lórí ká fi ènìyàn ṣe ètùtù, lórí pé à ń fi àwọn èèyàn kan ṣe ètùtù ní ilẹ̀ Yorùbá àbí láti fi ṣe àtúnṣe renewal of power. Òun ló wá mú kí ọba kan ní ilẹ̀ Yorùbá, Olú Ìwó tìlú Ìwó, àwọn ni wọ́n fi gbẹgbẹ́nu o wípé èpè ní èpè yẹn pọ̀ jù. Olúwo ṣépè, èpè yẹn pọ̀. Wọ́n dẹ̀ ní ijó tó bá ká lára là ń dìgbò kùjó. Olú Ìwó ti ìlú Ìwó, ọba Abdulrasheed Àkànbí, wọ́n ti fi ẹ̀sùn kan àwọn ọba ládéládé kan ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Kwara tó fi mọ́ ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, ẹ̀yin tí ẹ̀ ń lọ́wọ́ sí fífi ènìyàn ṣe tutù, ẹ lọ dẹ́kun ìwà yìí o, ẹ lọ dẹ́kun yìí o. Bí ẹ kò bá mọ̀ bí a ti ń ṣe àwọn ètò kan ní ìlànà ilẹ̀ Yorùbá, ẹ béèrè. Gẹ́gẹ́ bí Olú Ìwó ti ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀, ẹ mo ní fọ́nrán ẹ̀ lénìí kó má dà wípé mo kàn ń wá wá wí. Ẹ gbọ́ láti ẹnu Olú Ìwó tìlú Ìwó gangan, ọba Abdulrasheed Àkànbí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Wọ́n ní àwọn fẹ́ dáríjì gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹni tó bá tún ṣe é, èpè yìí pọ̀ jù. Àkì ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, a gbọ́ eléyìí o. Màá fi fọ́nrán yẹn hàn yín. Wọ́n ní àgàgà àwọn èèyàn tí ń pa ọmọ kékeré, wọ́n ní bíi bàbá làwọn jẹ́ sí àwọn ọmọ kéékèèké tẹ̀ ń pa yìí. Àwọn kan tẹ̀ tí ń gbé kiri, wọ́n ti lọ ọ̀nà náà mọ́ ibi tí ẹ̀kọ́ lọ mọ́. Olú Ìwó tìlú Ìwó, wọ́n ní gẹ́gẹ́ bí bàbá yàtọ̀ sí ọba táwọn jẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní àwọn mọ̀ wípé àwọn ọba kan ní ilẹ̀ Yorùbá, àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn ni wọ́n fi ń ṣe ètùtù lóṣooṣù láti jẹ́ kí ẹ̀mí wọn kó gùn. Wọ́n ní tí ẹ bá rò wípé èmi ò mọ̀, Ọlọ́run tí ń bẹ lókè ó máa mọ̀. Mo sì ń fi wákàtí ọ̀wọ̀ yìí sọ fún yín wípé ẹ̀yin tó bá kù lókè erùpẹ̀ tẹ̀ ṣì ń lọ́wọ́ sírúfẹ́ ìwà yìí, ẹ jìnnà sírú ẹ̀. Wọ́n ní kò ṣe àwọn ọba nìkan o, àwọn pásítọ̀, àlùfáà, àwọn ifá priest, àwọn onífá, àwọn olóṣèlú, wọ́n pọ̀ dáadáa tí wọ́n ń fi àwọn èèyàn tó fi mọ́ àwọn ọmọdé tí wọ́n fi ń ṣe ètùtù láti jẹ́ kí ẹ̀mí wọn kó gùn àbí láti fi renew àwọn agbára kan. Ọba Abdulrasheed Àkànbí Olú Ìwó ti ìlú Ìwó wá pagi ìkìlọ̀ pé ẹ wo, eléyìí yóò jẹ́ ìkìlọ̀ ìgbẹ̀yìn tí màá ṣe fún gbogbo yín lórí ọ̀rọ̀ ìwà yìí. Ẹ wo fọ́nrán yìí tí ọba Abdulrasheed Àkànbí Olú Ìwó tìlú Ìwó fi pagi ìkìlọ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba, àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn tí wọ́n ń wu irúfẹ́ ìwà yìí. Ẹ wo fọ́nrán yìí.
Èkìtì State títí dé Kwara, gbogbo yín ẹ lọ dákẹ́. À ń lo èèyàn fún nǹkan kan, àbẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, àbẹ́ ń gé orí àwọn ọmọ wa. Lọ dákẹ́ rẹ̀, nítorí lẹ́yìn eléyìí látẹ̀ní lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu mi, àwọn ọmọ mi lẹ́ ń pa o. Bàbá ilẹ̀ Yorùbá lè ní àwọn ọmọ mi lẹ́ ń pa. Ìbá àsọba ní bá ń ṣeré ẹ̀ tí ń fi èèyàn díẹ̀ ní ara ẹ̀, torí a mọ àwọn ọba tán fẹ́ èèyàn díẹ̀ ní ara lóṣooṣù. Lẹ́yìn ọba rò pàwọ̀ ọmọ Ọlọ́run tí ẹ̀ ń ṣe ní sìnkú ẹ̀ ọmọ ó sì ń sọ báwa tá a jẹ́ àròlé. Gbogbo ẹ̀yin àtọ́ba ní o, àti ìjòyè ní o,
Àti babaláwo ni o, àti pásítọ̀ ni o, àti àáfàá ni o, àti olóṣèlú ni o, àti olóògùn ni o, oníṣègùn ni o, àtẹni ń ṣe fá ni o. Ẹ má lo èèyàn mọ́ o. Ẹ má lo àwọn ọmọ wa mọ́ o. Ẹ má pa àwọn ọmọ wa mọ́ o. Lẹ́yìn eléyìí, lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa, ò ní sóríire o. Lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa jayé, ó sórí burúkú o. Lẹ́yìn èní tí mo ti sọ yìí, èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ọ̀wọ́ náà àti dáríjì. Mo gbàdúrà ìdáríjì fún yín. Mo sì.
Ṣé ti gbọ́? Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Ẹ gbọ́ bí Olú Ìwó tìlú Ìwó Ọba Abdulrasheed Àkànbí ṣe ti sọ nínú ọ̀rọ̀ wọn. Fọ́nrán yìí lágbára púpọ̀. Ó tabára lé, ó tabára oko, kò sẹ́ni tí ò taba o. Ìyẹn àwọn èèyàn tí wọ́n bá wúrúfẹ́ ìwà yìí ní ilẹ̀ Yorùbá. Torí pé lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan lè wà nítòótọ́ kí wọ́n máa fi ẹ̀mí ènìyàn ra ẹ̀mí tí wọ́n padà, kí wọ́n máa fi ẹ̀mí ènìyàn máa fa ilé ayé tí wọ́n kọ́ máa fi fàágùn, torí wípé wọn ò fẹ́ kú. Ṣùgbọ́n wọ́n gbàgbé ni wípé gbèsè kú gbogbo wa jẹ́ á san lọ́jọ́ kan. Mi ò mọ nǹkan tí ọba Olú Ìwó tìlú Ìwó tí wọ́n rí tí wọ́n fi sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ohun tó mú kí ọba yìí sọ̀rọ̀ yìí jáde, ẹ rí pètèpètèpè ni ọba Olú Ìwó fi sọ̀rọ̀ nínú fọ́nrán tẹ́ ṣe wò tán yìí. Ẹ wá wò ó pẹ̀lú èpè yìí tí àwọn èèyàn kan bá tún wá ń tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ tí ọba aládé yìí tóun náà jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn ọba nílẹ̀ Yorùbá tó sọ. Ṣó yẹ ká tún wá bá àwọn èèyàn kan ní ìdí irúfẹ́ ìwà yìí? Wọ́n dẹ̀ wá sọ wípé kò yọ ẹnikẹ́ni sílẹ̀, àwọn pásítọ̀, àlùfáà, àwọn olóṣèlú, àwọn oníṣẹ̀ṣe àti gbogbo àwọn èèyàn tó fi mọ́ àwọn lọ́ba lọ́ba tí wọ́n ń lọ́wọ́ sí wípé wọ́n fi ènìyàn wọ́n fi ń ṣe ètùtù. Ẹ gbọ́ bí ọba yẹn ṣe sọ pé ó máa rí fún wọn. Ẹ wo bí wọ́n ṣe fi èpè náà, bí wọ́n ṣe fi gbá ọ̀rọ̀ wọn nídìí. Ṣùgbọ́n to be candid with you, àwọn ìwà kan wà tó jẹ́ wípé kò yẹ kí wọ́n máa bá lọ́wọ́ wa ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ níbi tá a bá pè lórí a kò gbọdọ̀ fi tẹ̀lẹ̀. Ẹ rí bí ọ̀rọ̀ yẹn ṣe lọ sí láti ọ̀dọ̀ Olú Ìwó tìlú Ìwó. Ẹ rí bí wọ́n ṣe sọ. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jìnnà sí, ẹ jìnnà réré sí. Ẹ yé jẹ́ ká máa fi ra wa ṣe ra wa mọ́. Ẹ jẹ́ ká yé máa fi ẹ̀mí ara wa wé mọ́ ní ilẹ̀ Yorùbá. Ọba yìí sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Wọ́n tún wá sọ pé eléyìí ni yóò máa jẹ́ ìkìlọ̀ ìgbẹ̀yìn tí àwọn yóò máa ṣe fún gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn fọ́nrán ẹ̀ ni mo fi hàn yín tán yẹn. Ẹ jọ̀ọ́ gbogbo yín pátápátá tí ọ̀rọ̀ yìí kàn, ẹ lọ tí ọwọ́ ọmọ yín bọ aṣọ. Ẹ má jẹ́ kí irú ẹ̀ kó tún wáyé mọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí ká lora wa mọ́. Gẹ́gẹ́ bí ọba Abdulrasheed Àkànbí Olú Ìwó tìlú Ìwó ṣe ti gbà wá lámọ̀ràn. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá lọ́pọ̀lọpọ̀ lè gbèjù, ẹ ti rí bí wọ́n ṣe sọ. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí ọ̀rọ̀ náà kàn, ẹ dákun, ẹ bá lè bá wa fi ránṣẹ́ sí wọn, ẹ bá wa fi ránṣẹ́ sí wọn ní èní àti ìgbà tẹ́ bá ń wò wá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ o lórí ọ̀rọ̀ tí ó ọba Olú Ìwó, ọba Abdulrasheed tí wọ́n fi ránṣẹ́. Ẹ wá jẹ́ kí n tún padà sórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ yàn. Mò ń sọ di mímọ̀ fún yín lẹ́ẹ̀kan nígbà ọ̀rọ̀ náà ó ti fariwo, ó ti fariwo. Àwọn èèyàn kan tẹ̀ tí ń fi apá jánú wípé ẹni yìí kọ́ ló yẹ kí wọ́n yàn sí ipò náà. Kí ló dé tí àwọn èèyàn wọ̀nyí ṣe ń pariwo?
Mo fẹ́ ka àtẹ̀jáde kan fún yín, èyí tó jẹ́ pé àwọn afinijọba afọbajẹ ni wọ́n gbérú eléyìí jáde nípa tiwọn lórí ọ̀rọ̀ yìí. Torí ètò yìí, torí bí ètò yìí ṣe dálé lórí ni mo ṣe ní kí n kọ́kọ́ mú un wá fún yín, kẹ́yìn ará alẹ́ náà lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Ìròyìn tí a rí kà láàárọ̀ òní ni lẹ́nìí kan ni tó jáde táwọn èèyàn kan fi tako ìgbésẹ̀ bí wọ́n ṣe yan Aláàfin tuntun, ìyẹn Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé. Ìròyìn yẹn lọ báyìí wípé Kings in Oyo Town on Friday rejected Governor Seyi Makinde's appointment of Prince Abimbola Owóadé as the new Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní àwọn afọbajẹ ní ìlú Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná kọ ìgbésẹ̀ ààrẹ, ìgbésẹ̀ gómìnà ẹnumí àgbò Ṣèyí Mákindé lórí bí wọ́n ṣe yan Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Wọ́n ní the Kingsmakers, in a letter signed by legal representative Adekunle Shobalolu and addressed to the state governor, declared the appointment of Owóadé as null and void, illegal and unlawful. Wọ́n ní nínú àròkọ lẹ́tà èyí tí wọ́n kọ lórúkọ aṣojú amòfin wọn, ìyẹn Adékúnlé Ṣọbalolú, tí wọ́n kọ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìlànà tẹ́ fi yan Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun ni ó jẹ́ ọ̀nà táwọn kò faramọ́. Wọn ní kò bá òfin mu, kò sì lọ ní ìlànà òfin. Ṣé ń gbọ́ mi báyìí? Wọ́n bá tẹ̀síwájú o. Bí ẹ kò bá gbàgbé wípé àná lótìtọ́ àti lódodo ni wọ́n ṣe kíni ni wọ́n kéde Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ibi táwọn èèyàn kan ti ń gbàjó, tí wọ́n ń gbalù, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kíjó mọ́lẹ̀ pé a dúpẹ́ o, a ní Aláàfin Ọ̀yọ́ tuntun, ní àwọn èèyàn kan ti ń fi apá jánu. Bí a bá bí wọ́n lè wọ́n á rí sọ òun náà ni mo dẹ̀ ń kà fún yín lẹ́yìn báyìí. Wọ́n ní the Kingsmen claim they never recommended Owóadé to the state government at any time. Ṣé gbọ́? Wọ́n ní àwọn ò fi ìgbà kankan mú orúkọ Owóadé lọ sí ọ̀dọ̀ gómìnà wípé ẹ bá wa fi òǹtẹ̀ lù ú. Ẹ jọ, ìbéèrè ńlá rèé o, ta ló wá mú orúkọ Owóadé lọ sí ọ̀dọ̀ gómìnà tí gómìnà fi bu ọwọ́ lù ú? Ṣé ẹ̀ ń ro nǹkan tèmi ń rò báyìí? Ṣé ọ̀rọ̀ yẹn ò ti fẹ́ máa dàrú mọ́ yín lójú báyìí? Ẹ wá gbọ́ o, wọ́n ní they insisted the only person they recommended on September 30, 2022 by the majority of the Kingsmakers lawful vote as the next Aláàfin was Prince Lukman Gbadegesin. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wo ọ̀rọ̀ yìí dáadáa o. Mo mọ̀ wípé ẹ̀yin tẹ̀ ń wò mí, mo mọ̀ pé ẹ mọ̀ jù mí lọ gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ọmọ onílùú. Ẹ jọ̀ọ́, bí mo ṣe ń kà á yìí, ṣé ẹ̀yin náà ti gbọ́ pa ẹ̀? Wọ́n ní ẹnìkan tí àwọn fi ìlànà òfin dìbò yàn láti bọ́ sí ipò Aláàfin, òun náà ni Lukman Gbadegesin. Ẹ wọ́n gbọ́ o, wọ́n ní àwọn afọbajẹ márùn-ún, five kingsmen, are objecting the governor's appointment of Aláàfin elect. Wọ́n ní àwọn márùn-ún, mélòó làwọn Aláàfin ẹ̀, mélòó làwọn afọbajẹ yẹn gangan? Wọ́n wá ní àwọn márùn-ún gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fìdí ẹ̀ múlẹ̀ o, èmi kọ́ o. Kódà wọ́n dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ sínú ẹ̀. Wọ́n ní the five kingmakers are Bashorun of Ọ̀yọ́, High Chief Yusuf Layinka, the Laguna of Ọ̀yọ́, High Chief Wakil Oyedepo Akiniku Of Ọ̀yọ́, High Chief Hamzat Yusuf. Wọ́n ní àwọn tó kù ní Chief Wahab Oyetunji àti Chief Gbadebo Mufutau. Àwọn ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àwọn ni àwọn kò fara mọ́ bí wọ́n ṣe yan Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Owóadé. Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ìbàdàn, ọ̀rọ̀ délẹ̀ o. Wọ́n ní Prince Lukman Adélọ́dún Gbádégẹṣin, having obtained the majority vote, pé òun gangan làwọn èèyàn tó pọ̀ jù ni wọ́n ṣe kí ni, àwọn tí wọ́n jẹ́ afọbajẹ tí wọ́n pọ̀ jù níbi ìpàdé kan ni wọ́n dìbò yàn wípé òun gangan ní ipò Aláàfin tọ́ sí. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ òkèèrè ní bí ò bá lè kan á dì kan, gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ di mímọ̀ fún yìí. Oni was deemed appointed and his name was forwarded to Your Excellency as the candidate appointed by the Kingsmakers of Alaafin Oyo for your approval, which you refused to approve for no disclosed reason at all. Wọ́n ní nígbà tí wọ́n dìbò yẹn tán wípé àwọn ti mú Gbádégẹṣin o láti jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun, wọ́n sì taari rẹ̀ sí gómìnà wípé ẹ bá wa bu ọwọ́ lù ú. Wọ́n ní nígbẹ̀yìngbẹ̀yìn ẹlòmíì ni wọ́n kéde o. Wọ́n ní kódà gómìnà ò tí ì sọ ìdí pàtàkì tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ mú Owóadé láti wá bọ́ sí ipò Aláàfin Ọ̀yọ́. Ṣé ẹ̀ ń rí ibi tí ọ̀rọ̀ yìí, ṣé ẹ rí ibi tó ti ń ṣẹ̀ wá bí? Kí lẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí? Ṣé ká gba ọ̀rọ̀ yìí gbọ́ àbí ká má gbà á gbọ́? Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ̀yin tẹ súnmọ́ àwọn èèyàn wọ̀nyí, mo mọ̀ pé ẹ̀ ń wò mí dáadáa. Kí lẹ̀yin náà ti gbọ́ lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àwọn ò ní rólé apá kan ká dápá kan sí láíláí. Bó bá ṣe rí làwa náà ṣe máa sọ fún yín. Òun rèé, òun ló ń délẹ̀ yìí, òun náà mo sì ń fi tó yín létí wípé ọ̀tọ̀ lórúkọ tó fi ránṣẹ́ o, ọ̀tọ̀ ní orúkọ tí wọ́n bu ọwọ́ lù tí wọ́n sì sọ ìdí pàtàkì náà. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Wọ́n ní the kingmakers thereafter filed an action to stop Your Excellency from truncating the process, which culminated in the present appeal or at the Court of Appeal. Wọ́n ní àwọn tó tẹ̀síwájú láti dá gómìnà lọ́wọ́ kọ́ láti má dàbàrú ìlànà tí àwọn fi yan Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní eléyìí ló tún jẹ́ kí wọ́n bára wọn dé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ìyẹn Court of Appeal, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. They noted that they were surprised the government claim in its announcement that Owoade's selection was made after wide consultation and divination. Wọ́n ní yà wọ́n lẹ́nu o bí àwọn ṣe gbọ́ sí ọ̀rọ̀ yẹn wípé ìkéde Owóadé òun ló wáyé nípasẹ̀ àwọn èèyàn tí wọ́n kàn sí àti bí wọ́n ṣe yàn án sí. Àwọn afọbajẹ yìí ni wọ́n sì ń sọ̀rọ̀ báyìí o, tèmi náà ń dẹ̀ mú wá sí etí ìgbọ́yín lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n ṣèyàn. Ọwọ́ sọ ó di mímọ̀ wípé we must emphatically state that the Aláàfin is not chosen by consultation or divination, but in strict compliance with the registered Aláàfin of Ọ̀yọ́ Chieftaincy Declaration of 1967. Ṣé ń gbọ́rọ̀ yẹn? Wọ́n ní àwọn lè sọ ọ́ wípé Aláàfin is not choosing, wípé wọn kò mú Aláàfin tuntun yìí ní ìlànà tí wọ́n fi mú Aláàfin, pẹ̀lú ìlànà àfi ọba jẹ tí wọ́n fi ń jẹ ọba ti ìlú Ọ̀yọ́ ti ọdún 1967. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ẹ jẹ́ kí n kà síwájú fún yín. This codified the native law and custom governing the selection process for the vacant stool of the Aláàfin.
Under the Register Aláàfin of Ọ̀yọ́ Chieftaincy Declaration of 1967, it is only the Bashorun. Wọ́n lábẹ́ òfin tí wọ́n fi ń yan Aláàfin Ọ̀yọ́ 1967, wọ́n ní Bashorun of Ọ̀yọ́, the head of Oyemesi and the kingmakers that can summon a meeting of the kingsmaker for the purpose of selecting a candidate to fill the vacant stool of Aláàfin Ọ̀yọ́. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ọ̀hún bọ̀ bẹ́ẹ̀. Ibi báyìí ó lágbára fẹ́ kẹ́ gbọ́ dáadáa. Wọ́n ní Báṣọ̀run Ọ̀yọ́, the head of Oyemesi àti olórí àwọn afọbajẹ nìkan ló lágbára láti pe ìpàdé àwọn afọbajẹ láti yan ẹni tí yóò máa bọ́ sí ipò Aláàfin Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, ṣé kò wá rí bẹ́ẹ̀? I stand to be corrected. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ jọ̀ọ́, ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ ti máa gbọ́ lábẹ́lẹ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀ lásìkò yìí, kódà ọ̀rọ̀ yìí ó ti ń pariwo. Eléyìí mo dẹ̀ ń sọ láti jẹ́ kẹ́ bá wa tàn ìmọ́lẹ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ìmọ́lẹ̀ sí lábẹ́. Ṣé kì wá ń ṣe àwọn ìbéèrè pọ̀ lẹ́ni o tí ẹ máa bá mi dáhùn sí? Ṣé kì wá ń ṣe Báṣọ̀run ló pe ìpàdé náà gangan ni? Ẹ máa gbọ́ o. In this instance, the Bashorun did not summon any such meeting. Nor was there any meeting convened in the Alaafin Palace as custom demand, where the said Prince Abimbola Akeem Owoade was selected or appointed as the Alaafin Oyo, they said. Ṣé ń gbọ́ rẹ̀? Wọ́n ní Báṣọ̀run ò wá pé ìpàdé kan o tí ó máa mú wọn péjú pésẹ̀ sí ààfin Aláàfin Ọ̀yọ́ láti sọ wípé àwọn fẹ́ yan Aláàfin tuntun, débi wípé àwọn máa sọ wípé Abímbọ́lá Akeem Owóadé gangan ni. Ìròyìn eléyìí èmi ń kàn ń sọ fún yín ni o, kẹ́ lè mọ ibi tí ọ̀rọ̀ máa fì sí, kẹ́ lè mọ ibi tí ariwo yẹn ti ń ṣẹ̀ wá, kẹ́ lè mọ. Mo fi ń tàn ìmọ́lẹ̀ sí ohun tó ń fa ariwo gangan lórí owó adé tí wọ́n ṣẹ̀yàn ni mo fi ń tàn ìmọ́lẹ̀ sí fún yín ni. Torí tọ́rọ̀ bá bẹ̀rẹ̀ sí ní jẹyọ lọ́jọ́ iwájú, ẹ máa rántí wípé a fi ètò òní a fi yànnàná àwọn nǹkan kan tó fẹ́ máa pariwo. Èmi dẹ̀ nígbàgbọ́ pé kò yẹ kí eléyìí kò tẹ̀ pariwo lọ títí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé the Kingsmaker said the meeting held at the governor's office or elsewhere on Thursday to select governor preferred candidate was unlawful. Wọ́n wá ní wípé wọ́n padà lọ ṣe ìpàdé pẹ̀lú gómìnà ní ibì kan àbí ní iléeṣẹ́ ọ́fíìsì gómìnà lọ́jọ́bọ̀ Thursday, níbi tí wọ́n ti yan, wọ́n wá sọ pé governor preferred candidate, ẹni tí gómìnà fẹ́ ní ìlànà tí ò bá òfin mu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Àwọn fọbajẹ yìí, àwọn náà ń sọ tí wọ́n o. A tún gbọ́ ti àwọn ẹlòmíì, torí gómìnà ń sọ di mímọ̀ wípé àwọn ti yàn, àwọn ti yàn náà nìyẹn. Àwọn fọbajẹ yìí ni wọ́n wá rí ìwà yìí gẹ́gẹ́ bí ìwà tó jẹ́ wípé wọ́n kó yàn àwọn kéré. Wọ́n ti mú ọ̀rọ̀ òṣèlú bọ ọ̀rọ̀ jíjẹ Aláàfin Ọ̀yọ́ yìí, wọ́n ti mú nǹkan míì, wọ́n rí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fi òun léde tèmi náà dẹ̀ ń kà á fún yín. It is not the duty of the governor to convene the meeting of few kingsmakers. Wọ́n ní kì í ṣojúṣe gómìnà láti pe àwọn afọbajẹ kékeré tí wọn kò pọ̀ níye dáadáa and emergency warrantship to select or appoint a new Aláàfin on the 9th of January 2025 and hurriedly approved the appointment on 10th of January. Àwọn afọbajẹ yìí ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní kì í ṣe ẹ̀tọ́ gómìnà láti tètè pe ìpè pàjáwìrì àwọn ọba kan tí wọn kò pọ̀ níye dáadáa, wípé wọ́n yan àwọn èèyàn kan sẹ́yìn láti tètè yan àwọn ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún tá a wà yìí, ìyẹn àárín ọ̀sẹ̀ yìí ni o. Ọwọ́ àtúnṣe ṣe bẹ́ẹ̀ kíákíákíá, wọ́n wá sáré lọ yan Aláàfin tuntun kí wọ́n tó kéde rẹ̀ ní ọjọ́ àná. Àwọn afọbajẹ yìí ni wọ́n sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo sọ o. Tá a bá ń sọ, jẹ́ ká máa là á o. Èmi ń sọ eléyìí fún yín, mo fi ń tan ìmọ́lẹ̀ sí i fún yín pé ohun tó ń pariwo lórí owó adé òun rèé o.
They however said they had appealed to sons and daughters of Oyo Kingdom to remain calm as they intend to challenge the action in court. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó máa dé ilé ẹjọ́ o. Ọwọ́ ní àwọn rọ àwọn ọkùnrin, àwọn ọmọkùnrin, àwọn ọmọbìnrin ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìlú Ọ̀yọ́, láti lọ farabalẹ̀ kí wọ́n má pariwo. Nígbà àwọn yóò fi ọ̀rọ̀ yìí, àwọn yóò fi lọ ilé ẹjọ́ láti bá wọn dá sí ọ̀rọ̀ náà. Ibo mo ti ń bọ̀, àní àwọn afọbajẹ wọ́n sọ wípé àwọn ò fẹ́ Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, wípé ẹni tó yẹ kó bọ́ síbẹ̀ náà ni Lukman Gbadegẹṣin. Ẹ jọ̀ọ́, ìbéèrè mi rèé. Ta ni Lukman Gbadegẹṣin? I stand to be corrected, èmi ò mọ̀. Ta ni Owóadé Abímbọ́lá Owóadé, Prince Abímbọ́lá Akeem Owóadé tí wọ́n ṣe nǹkan, ta lẹ́yìn yìí gangan? Èmi náà ti ṣe research mi lé lórí, mo ti wo orú èèyàn tó jẹ́, mo ti ka history ẹ̀, mo dẹ̀ ti wò dáadáa. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà nínú yìí tí mo kà fún yín yìí tó jẹ́ kí ó pè fún àkíyèsí. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí yín lẹ́nu. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn afọbajẹ yìí ti ṣe sọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde, àwọn nǹkan tó wà nínú ọ̀rọ̀ wọn tó pè fún àkíyèsí. Wọ́n ní gómìnà ò pe àwọn, ń pé àwọn olóyè kan ni wọ́n pè, àwọn olóyè kéékèèké, wọ́n sáré ṣe ìpàdé pàjáwìrì, wọ́n dẹ̀ mú ẹni tí gómìnà fẹ́ ní ipò náà, wọ́n dẹ̀ fi síbẹ̀. Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin tẹ́ wá láti ìlú Ọ̀yọ́, ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ bá mi fi ìdáhùn sí àwọn ìbéèrè mi yìí. Ṣé ọ̀rọ̀ yìí á tún délé ẹjọ́ báyìí? Ṣé ó yẹ kí ọ̀rọ̀ yìí, ṣó yẹ kó fariwo? Lótìtọ́ àti lódodo, inú àwọn ẹni tẹ́ ń wò yìí gangan ni àwọn èèyàn sọ wípé ní àwọn afọbajẹ tí mo kà fún ìyẹn Lukman Gbadegẹṣin, òun gangan ni àwọn sọ wípé ó yẹ kó jẹ́ òun gẹ́gẹ́ bí àwọn ti ṣe ṣe ìpàdé náà. Orúkọ rẹ̀ làwọn sì fi ránṣẹ́ sí gómìnà, òun gan làwọn ń retí pé ẹni yìí ló yẹ kí wọ́n ṣe kí ni ló yẹ kí wọ́n kéde. Ẹ láǹfààní láti mọ ibi tí ọ̀rọ̀ yìí yóò já sí. Wọ́n ti kéde o, wọ́n ti kéde, itọ́ kì í balẹ̀ kó tún padà lọ sẹ́nu. Ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ yìí tún lè yí padà? Àwọn nǹkan rèé tó ní pè tó pè fún ìdáhùn látọ̀dọ̀ ẹ̀yin ará ilé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí dáadáa àti bí mo ti ṣe sọ ọ́ di mímọ̀ fún yín. Ẹ gbọ́ bí wọ́n ti ṣe ń jẹ oyè yìí láti ìgbà ìwáṣẹ̀, ẹ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá wo ibi tó dé lónìí tó fi dé orí arákùnrin yìí tí ń ṣe Owóadé. Ẹ wò ó, látìgbà tí wọ́n ti ń jẹ, ó ti pé 45, 45 àwọn èèyàn tí wọ́n ti dé ipò Aláàfin Ọ̀yọ́ yìí. Bẹ̀rẹ̀, ẹ má bínú tí n bá orúkọ yẹn dáadáa, bẹ̀rẹ̀ láti orí Ọ̀rànyàn ní century 1000 to 1050, ọ̀kan lára àwọn ọmọ Odùduwà. Àjàká ó bọ́ síbẹ̀, Ṣàngó ó bọ́ síbẹ̀, Àjàká padà síbẹ̀ lẹ́yìn tí Ṣàngó gba ipò náà mọ́ lọ́wọ́. Àgbọ́njùṣọ́lá òun náà bọ́ síbẹ̀, Korí òun náà bọ́ síbẹ̀, Olúaṣọ àwọn náà bọ́ síbẹ̀, Onígbògi àwọn náà bọ́ síbẹ̀, Òfìràn àwọn náà bọ́ síbẹ̀, Egúngún Ọjọ́ àwọn náà bọ́ síbẹ̀, Ọ̀rọ̀pọ̀tọ̀, ẹni tó jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò máa dé ipò Aláàfin Ọ̀yọ́, òun náà ṣe bẹ́ẹ̀, ó bọ́ sí ipò yìí. Àjíbóyè dé, àwọn náà bọ́ síbẹ̀. Ọbalókun láti ọdún one thousand, láti century 1255 to 1270. Olúodò àwọn náà bọ́ síbẹ̀. Àjàgbó àwọn náà bọ́ síbẹ̀. Adárawù, Adárawù, ó dárawù, ẹ má bínú bí n bá pè dáadáa, I stand to be corrected. Àwọn náà bọ́ síbẹ̀. Kọ́nà àwọn náà bọ́ síbẹ̀ ní ọdún nine ní 1320 sí 1340. Jàyìn àwọn náà bọ́ síbẹ̀. Ayíbí Òṣìyàgò àwọn náà bọ́ síbẹ̀. Òjìgì, Gbẹ́rù, Amúniwáyé, Oníṣìlẹ̀, Lábísí, àwọn bí ojú àwọn náà bọ́ síbẹ̀.
Agbólúajé wọ́n dé ipò Aláàfin Ọ̀yọ́. Àwọn tó ti bọ́ sí ayé ipò Aláàfin Ọ̀yọ́ ni mò ń kà fún yín o. Agbólúajé Májòógbé Abíọ́dún Awólẹ̀ Àrògàngán Adébọ̀ Mákùá Májòtú Àmọ̀dó Olúẹwu Àtìbà Àtọ́bàtẹ́lẹ̀ Olújídé Adélù Àgùnlóyè Adéyẹmí Kìíní Alówólódù Lámídì Amúbíayá Àgógójà Ṣìyànbọ́lá Oníkẹ̀pẹ́ Ọládìgbòlù Adéyẹmí kejì Adédìran Bello Gbadégẹṣin Ọládìgbòlù kejì. Àwọn náà bọ́ síbẹ̀ yẹn lọ́dún 1965 sí ọdún 1950, ọdún 1995. Àwọn ṣe ẹ̀rí òmìnira orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, kó tó wá di wípé Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta, àwọn náà bọ́ sí ipò náà tí wọ́n lo ọdún 50, 50 lórí àlééfà ipò Aláàfin Ọ̀yọ́ kí wọ́n tó ṣe bẹ́ẹ̀, kí wọ́n tó wájà, kó tó wá di orí ẹni tí wọ́n kéde báyìí báyìí tó wá mú ariwo dání ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé. Ẹ wo, ẹ̀yin ọmọ káàárọ̀ jẹrin, ọmọ Ọ̀yọ́, ẹ ti gbọ́ bí mo ṣe kà á, ohun tó mú ariwo dání rèé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Olóyè Sunday Ìgbòho ti rán mi sí yín wípé àwọn èèyàn tí wọ́n bá ń pè rí àwọn níbi ibi ni kò jẹ́ tiwọn. Ẹ tẹ̀ má dá wọn ẹ̀kọ́ tí ikú sí àwọn wà láàyè, kò sí ikú kan lójú àwọn. Ẹ dẹ́kun ìròyìn ẹlẹ́jẹ̀ tẹ̀ ń gbé kiri. Ẹ ti gbọ́ bí ọba Olú Ìwó tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, gẹ́gẹ́ bí wọ́n ti pàgìlọ̀ fún gbogbo àwọn ọba tí wọ́n ṣe kíni, tí wọ́n ń lo àwọn ènìyàn láti fi ṣètùtù ọlà. Kì í ṣe àwọn ọba nìkan, pásítọ̀, afá, àwọn olóṣèlú àtàwọn oníṣẹ̀ṣe, àwọn onífá. Ẹ ti gbọ́ bó ṣe sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún ọmọlúwàbí wa ṣe. Títí ìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ olùkọ́ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe. Ire o, ire kàbìtì.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ẹ ò rí bí, ẹ ò rí bí, Gbàgede Ìmọ̀ TV, gbàgede.